Kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìdàgbàsókè lọ́mọdélé wa. Mo nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe mọ́délé yín. Gbogbo ọmọ Yorùbá, ìtì yín mélòó? Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Adémọ́lá Jackson Nurudeen Adeleke, gbogbo ọmọ bíbí Ìlobù, gbogbo ọmọ bíbí Ẹ̀rìn Ọ̀ṣun, gbogbo ọmọ bíbí Ifọ̀n Ọ̀ṣun, ẹjá gbókòó ká mú kalẹ̀ tó ká mú tọmọ, ká bára wa sòótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ká dẹ̀ kíra wa nílọ̀, because ohun tí ọ̀pọ̀lọpọ̀ láàrin wa ń fẹ́ ní àlàáfíà, pé dáná ogun dáná ọ̀tẹ̀ kìí ṣe náà rí. Now, mo sọ̀rọ̀ nípa Ifọ̀n Ọ̀ṣun, Ẹ̀rìn Ọ̀ṣun àti Ìlobù, ìjà tí ń ṣẹlẹ̀ láàrin wọn. Well, ìlú mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ti ń pè mí, tí wọ́n ń fún mi ní information, àti Ìlobù o, àti Ifọ̀n Ọ̀ṣun o, àtẹ̀rìn Ọ̀ṣun o, ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ bá gbàgbé nínú àwọn nǹkan tí mo ṣe kọjá, mo ní ẹlẹ́jọ́ asadídòwí. Ó dé stage kan, èmi gbàgbé lọ́wọ́ ara mi pé èwo ni ká gbàgbọ́ báyìí? Now, kí n tó sọ̀rọ̀ síwájú, láàárọ̀ yìí ni mò ń rí ìpè kan tó wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ṣùgbọ́n torí pé mo ti sọ fáwọn èèyàn pé ká má ká yẹ pè mí directly, ká má máa pè mí directly, mi ò ní pick call direct. Whatever anybody bá fẹ́ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. I keep saying it always. Mi ò dẹ̀ ní fìdí sọ̀rọ̀ báyìí láàṣẹ ń lé wa. Ewọ́ bòmíì ni ìwọ̀n lòkè tí ó lé Oníkòyí, ìpanu ni fáwọn ẹlẹ́rìí mọ̀sà. Báyìí ní ṣe nǹkan mi ò yàtọ̀, kò yí padà tó délùú èbó. That is how I want my own things. Mi ò ní pick call directly, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Mo ṣáà pé call yẹn ń wọlé léraléra. Tí call bá ti ń wọlé léraléra, ìsídà kéèyàn ó ní information tó wà urgent tàbí kó jásìkò ìbínú. Mo wá text message sẹ́ni yẹn wípé mi ò ní pick ẹ o, say whatever on WhatsApp. Onítọ̀ wá reply mi. Reply tó fún mi, mi ò ní dárúkọ mi yẹn for now, ṣùgbọ́n wọ́n ní barrister làwọn. So ohun tí mo rí ni issue about Ilobu you treat on social media, you need to provide evidence, if not, ó máa sún ẹ̀wọ̀n. Barrister kìnìún kan. Mo wá ní okay sir. Now, eléyìí túmọ̀ sí wípé ọmọ Ìlóbù lẹni tí ń sọ̀rọ̀. Kò sẹ́ni tí wọ́n sọ̀rọ̀ lóẹ̀ tí ò ní gbarata, kò sẹ́ni tí ó rí nǹkan tí ó ti ń dùn tí ò ní gbarata. Ṣùgbọ́n point of correction, ẹni ń sọ̀rọ̀ bí Olódùmarè. Ṣé wọn ò tí wá fẹ́ proof ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa Ìlóbù, pé Ìlóbù nígbàgbọ́ wípé àwọn ní èèyàn lókè, àwọn ní èèyàn nípò agbára ni wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe? Tèmi ò gbàgbọ́, because to the best of my understanding, gẹ́gẹ́ bí barrister, òye yẹ kó yẹ wípé rírò lẹ́rọ̀jọ́ ilé ẹjọ́. Èyí kọ́ ni judge, èyí kọ́ ni justice, èyí kọ́ ládájọ́. Barrister lẹ́yìn. Bẹ́ẹ̀ bá jẹ́ barrister, èmi náà ó ní barrister tèmi. Ọ̀rọ̀ láàrin barrister tó barrister ni, òfin ni yóò yanjú ẹ̀. That is, bọ́ bá jẹ́ wípé nínú tí mo sọ arí tó lù mọ́ fún bẹ́ẹ̀. Àwọn ọmọ Ẹ̀rìn, àwọn ọmọ Ìlóbù, àwọn ọmọ Fọ́n tí wọ́n fún mi ní information, wọ́n wà láyé, wọn ò kú. And again, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi sọwọ́ sí mi tí mi ò play síta, tí mi ò sọ síta. Ọ̀rọ̀ barrister yìí ní ó jẹ́ kí wá fi ọ̀rọ̀ lójú díẹ̀ sí i. Mi ìmọ̀ evidence tẹ́ni kí n proof o, bóyá ti pé wọ́n pààyàn ni o. At least àwọn tí wọ́n sọ pé wọ́n pààyàn èèyàn wọn, ó yẹ kí wọ́n provide evidence. And to the best of my understanding, bí ìgbà tó èèyàn foníjà sílẹ̀ tí ń gbá lápẹpẹ lójú ni mo rí sí. Ọ̀lẹ́ ni mo ṣe bẹ́ẹ̀, because to the best of my understanding, èmi kọ́ ni mò ń bá yín jà, èmi kọ́ ni mò ń yìnbọn sí yín. Ìyàwó ìlú sí yìnbọn sí yín lẹ́kọ̀ọ́jú ìjà sí. Bẹ́ẹ̀ bá fẹ́ gbèyàn lọ ilé ẹjọ́, àwọn lágbẹ̀ lọ ilé ẹjọ́. So ìhàlẹ̀ mẹ́mi àkàndọ̀rọ̀ Awíkonko is like bí ẹni pé ẹni alèmúlà alẹ̀ dín mọ́ ni. Ẹ jẹ́ kí wá béèrè sà, ta ló fẹ́ rán mi lẹ́wọ̀n?
Ṣẹ́yìn ni? Ṣé individual ni? Ṣé kábíyèsí ni? Ṣé ìlú ni? Ṣé ìpínlẹ̀ Ọ̀ṣun ni? Based on what? Bóyá torí pé mo sọ wípé kí wọ́n gbadé lórí àwọn ọba yìí, àbí bìkan tí mo sọ pé kí wọ́n gbadé lórí bàbá wa Olóòbù Kennedy tó jẹ́ kó rí bẹ́ẹ̀, ò ní wípé gẹ́gẹ́ bí àgbà, gẹ́gẹ́ bí ọba, ọ̀nà ìpẹ̀tù sáwọ̀ ló yẹ kí gbogbo yín ọmọ sán. Tá a bá sọ pé kí wọ́n gbadé lórí ọba, kò túmọ̀ sí pé kí wọ́n gbadé lórí ọba, but kó lè calm wọn down. Nínú àwọn nǹkan tí mo ṣe, mo sọ wípé kí wọ́n gbadé lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan. So and evidence tẹ wá ń béèrè, bóyá ń béèrè evidence pé ta lọ́kọ́ yìnbọn sẹ́nìkan, ta ni òkọ́ yìnbọn sẹ́nìkan, dídùn dídùn ni gbogbo yín sọ. Then èmi ò wá mọ reason tẹ́ fi ń threaten mi. I don't know. Mi mọ nǹkan tẹ́ rò pé fẹ́ fi threaten mi, I don't know. Ó máa sun ẹ̀wọ̀n. Àwọn èèyàn pọ̀ lẹ́wọ̀n, àwọn èèyàn ní bẹ lẹ́wọ̀n. Kì í ṣe bí tá àti ìdérí àdẹ̀ tí ìkú àti ìlè sọ iye ẹ̀wọ̀n tá a sùn. Ọ̀lẹ ò sí lẹ́wọ̀n, alágbára ní bẹ lẹ́wọ̀n, kì í gbọ́ kì í gbà lọ́pọ̀ lẹ́wọ̀n, olóòótọ́ ní lọ́pọ̀ lẹ́wọ̀n, táyé sì kó tọ́, táyé òfóòtọ́, because ká ló fẹ́fọ́ yín ni ẹ̀ ní sọ̀rọ̀. So sísọ pé èèyàn máa sun ẹ̀wọ̀n, to the best of my understanding, ó dàbí ẹni pọ́ ta kò fin. So ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ní nǹkan tó rí lójú ń bẹ̀, ilé ẹjọ́ lẹ́ẹ̀ lọ. Ilé ẹjọ́ wà ń bẹ̀ fún ọ̀tún àtòsì. Ilé ẹjọ́ ò sí fólówó, kò sí fún tálíkà. Ilé ẹjọ́ wà fún gbogbo wa, because tí kàbá rojọ́, ìkà kọ́ ni ó dáa. Àwọn tí wọ́n pè ládájọ́, àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́, tó nímọ̀ nípa òfin ni, tí wọ́n mọ ibi tí gbogbo nǹkan ń lọ, wọ́n dẹ̀ mọ̀ jìyà tó tọ́ sófin kọ̀ọ̀kan. Adájọ́ ló lè sọ, èyí kọ́ lẹ́ sọ wípé ń lọ sẹ́wọ̀n àbí wọ́n lọ sẹ́wọ̀n. À ń bọ̀sibọ́sì lórí kíni? Bóyá ọba torí igi gbòdì, ó yẹ kó súná fún ni yá. Bí kú ọ̀pá ni ó yẹ kó jẹ́ kú rí. Bóyá ọba torí iṣu fọwọ́ gbóná, ó yẹ kó túpò kẹ̀sí ni lẹ́nu. So bóyá ọba rù, ó yẹ kó mọ tó fara ṣe. Bí wọ́n bá wá sẹ̀wọ̀n, ó yẹ kó jẹ́ lórí nǹkan gidi, kì í ṣe lórí ọ̀rọ̀ wípé ẹ̀dá ẹjẹ́ kárọ̀ ní ọ wálé kó ní kò yóò sinmi ogun. Ẹyẹ bára yín jà, ẹyẹ jà fún nǹkan tí ò yẹ. Now, nínú àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ mi tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò ní ṣíṣẹ̀ ń tẹ̀lé ní kọ̀ọ̀kejì, ò ní pé ẹ̀rí ń bẹ wájú mi gàdàgbà. Lóòótọ́ ní kábíyèsí Olúfọ́n fi àtẹ̀jáde síta wípé àwọn fẹ́ peace, àwọn fẹ́ peace, káwọn èèyàn ó jẹ́ kárọ̀ ní ó wálé kó ní kò yóò sinmi goní lọ. Bọ̀mọ́ láǹfààní àti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn ìlú yìí ló nínú dídùn sógun tí wọ́n ń jà, gbogbo wọn dẹ̀ ló ní ẹni tí ń back wọn up, bóyá nípò òṣèlú àbí nípò agbára. Màá play gbogbo voice note, màá play díẹ̀ nínú voice note ń bẹ lọ́wọ́ mi. Àwọn kan gbòó pọ̀ tí ń lè play nínú gbogbo nǹkan tí gbogbo wọn sọ, àbí nínú àwọn nǹkan tó jáde láti Ìlóbù. Ń táwọn Ìlóbù sọ ni pé àwọn làwọn ní ilẹ̀, gbogbo ilẹ̀ táwọn sọ yìí, including ilẹ̀ tí local government Ìrẹ́pọ̀dún wà lórí ẹ̀, including ilẹ̀ tí Ìrẹ́pọ̀dún wà lórí ẹ̀, tí ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dún wà lórí ẹ̀. Ìlóbù làwọn làwọn ní, Ìfọ́n làwọn làwọn nílẹ̀, Ẹ̀rín ní Ìfọ́n ló nílẹ̀, Ìlóbù làwọn làwọn nílẹ̀. Bóòlù èèyàn ṣe dájú ẹjọ́ bẹ́ẹ̀, bóòlù èèyàn ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sórí èèyàn ní fẹ́ dàrú ní ẹdú ẹ mọ́dà wá lórí rù, ta ló nílẹ̀ gan? So lérò ọ̀rọ̀ àwọn tí wọ́n wá láti Ìlóbù, wọ́n jẹ́ kó yé mi pé Ìlóbù lọ́kọ́kọ́ débẹ̀ o. So ìgbà tí Ìlóbù dẹ̀ débẹ̀, Ìlóbù ló fún Ẹ̀rìn ní ilẹ̀. Ìfọ́n làwọn làwọn kọ́kọ́ débẹ̀. Ta ni traditional royal leader? Ìfọ́n làwọn ní, Ìlóbù làwọn ní. Ẹ̀rìn Ọ̀ṣun ọ̀sọ́ bẹ́ẹ̀. Àti wá Ṣèyí sí Olódùmarè. Tàwa là á gbè, ta la gbè fún, ta la support? Kò sí tó kàn mí láti support anybody. Why?
Ńláàyò mi ní pòsìn, ìní family ń bẹ̀, ìní family ní Fọ́n, ìní family lẹ́rìn, ìní family ní Ìlobù. Bí family mi bá wà ń bẹ̀ ń bẹ̀, kó jáde fúnra lára ẹ̀ lélẹ́yìí tó túmọ̀ sí pé mi ìmọ̀ yẹn ń bẹ̀ rárá rárá. Kì í ṣe pé mi ìdẹ̀mọ̀ yẹn ń bẹ̀, mo láwọn olólùfẹ́ níbẹ̀ dáadáa, that is, àwọn tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n fẹ́ràn àwọn ètò mi, tí wọ́n fẹ́ràn nǹkan tí mò ń ṣe. Gbígbà ìṣiṣẹlẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ pé àwọn Ìlobù ni mo kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn mẹ́ta ni mo kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọn dá mi lóhùn títí ilẹ̀ fi ṣú, wọn sọ nǹkan kan. Ìgbà tí mo wá ṣètò àkọ́kọ́ ni voice note wá ń fò lérí ara wọn, nǹkan nǹkan oríṣiríṣi, because ẹni ó wà níbi ìṣẹ̀lẹ̀ ló lè ṣàlàyé ń tó ṣẹlẹ̀ gangan, bí nǹkan ṣe rí gangan. Wọ́n ẹ̀ làkàndá, ẹ má jẹ́ ń bà á kó wa púpọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ wípé ìlú mẹ́tẹ̀ẹ̀ta ló ní àwọn tí wọ́n ń back wọn, wọ́n dẹ̀ ní ajagunta. Wàá establish ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play èyí tó wá láti Fọ́n, Ifọ̀n Ọ̀ṣun, èyí tó wá láti Ifọ̀n Ọ̀ṣun.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ̀ka ẹ̀ka sí Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run gbé aborí ogun. So information yẹn tẹ́ jẹ́ adarí wa mìíràn ní kẹ́ jẹ́ kí ó kan àwọn aláṣẹ ìlú, gbogbo ọ̀nà tí a bá fẹ́ gbà, gbogbo àwọn tí wọ́n bá tó pè láti pé kára àwọn nǹkan tí a lò tí òfin ní rẹ gbogbo àwọn warriors wa.
Can you imagine? Láti pé kára àwọn nǹkan tá a lò tí òfin ní rí àwọn warriors wa, that is, wọ́n láwọn ajagunta. Wọ́n ṣe kíni? Wọ́n ní àwọn ajagunta then.
Ọlọ́run ti bá wa sọ wọn, ló túbọ̀ bá wa sọ wọn. Àìrà burúkú mọ́lá sí Ọlọ́run pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti ṣẹ́gun bá aláṣẹ, yóò ṣe yóò fún wa, yóò ṣẹ́gun fún aláṣẹ délẹ̀. So ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ni pé tẹ́ bá sọ fáwọn aláṣẹ ìlú náà, irú bẹ́ẹ̀ kí n sọ́dọ̀ kan pé tẹ́ bá pe Barrister Nurudeen, irú Kọ́lápọ̀ Alimi náà, so ọ̀dà pé àìsàn ìtúrọ̀ ẹ̀ nìsín, ó ti fẹ́ di pé ó fẹ́ ran gbogbo ẹran ikú náà, bó ṣe ń sin fọ́nà ló ń sin ẹ̀rìn. So tó bá tó bá pé àwọn aláṣẹ ìlú náà, wọ́n rà wọn tó lè pa Alimi náà kan fún àwọn náà ní information yẹn, wọn tó táwọn náà bá ní lọ́dọ̀ tí wọ́n bẹ̀ náà kan lò lẹ́rìn bẹ́ẹ̀ náà, wọ́n náà ní bí alágbára mẹ́ta tó sọ mọ́ bí gọ́ọ̀mẹ̀ntì. So kan dà kó kí á jẹ́ kí transaction yẹn máa ṣe, yóò tó lè ṣe díẹ̀ yóò fi dórí àwọn security náà kó wá yẹn náà. Ọlọ́run ṣàánú wa.
Ẹ jẹ́ lákùn.
Now, láti Ifọ̀ Ọ̀ṣun lélẹ́yìí ti wá, ó túmọ̀ sí wípé wọ́n ń ṣiṣẹ́ in collaboration with Ẹ̀rìn Ọ̀ṣun, because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ni sọ wípé àwọn Ẹ̀rìn Ọ̀ṣun náà, wọ́n ṣáà láwọn alágbára bíi mẹ́ta nínú ìjọba tó yẹ kí wọ́n pè kí wọ́n support àwọn. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ, mí ní fẹ́ lòmí tó wí. Then ẹjẹ́ àyà nílùú bù ú, ẹjẹ́ àgbọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú bù ú. Ẹ̀rìn Ọ̀ṣun nìkan ní ó sọ̀rọ̀ púpọ̀ lẹ́yìn tí mo sọ nínú information tí mo fi ta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjẹ́ àgbọ̀rọ̀ láti Ìlobù.
Ẹ̀yin èèyàn mi ní Ìlobù Youth Assembly yìí, Ọlọ́run ní fi wá lé àwọn ọ̀tá lọ́wọ́. Àwọn fake soldier yẹn wọ́n.
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ o, ẹ̀yin èèyàn mi ní Ìlobù Youth Assembly.
Ẹ jẹ́ lákùn, ẹ̀yin èèyàn mi ní Ìlobù Youth Assembly yìí, Ọlọ́run ní fi wá lé àwọn ọ̀tá lọ́wọ́. Àwọn fake soldier yẹn wọ́n, òkè ojútùú lèmi ń gbé. Àwọn fake soldier yẹn ti kọjá lókè ojútùú sí pẹ̀lú security 18 passenger méjì pẹ̀lú ọkọ̀ security. Wọ́n Alimi dẹ̀ instruct wọn pé kán máa fire lọ ni. Àwọn èèyàn ti péjọ sókè ojútùú báyìí nísìn. Ẹ jọ̀ọ́, dákun, ẹni tó bá mọ bóyá information yẹn ṣe tètè reach àwọn èèyàn wa, bí a ṣe lè tètè curb eléyìí. Even gẹ́gẹ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹgbọ́n nǹkan tó sọ nínú ara àwọn ìgbésẹ̀ tó náà ti gbé.
Torí mo pe ẹnìkan tó jẹ́ sójà ní ìsìn látẹ̀kọ̀, mo wá sọ fún, mo explain everything fún, ló wá sọ fún mi pé sójà ò kí operate báyẹn, pé ká pé lóòótọ́ ní àwọn lọ sógun, àwọn máa ń release bullet ni, pé táwọn bá dẹ̀ ti release bullet, káwọn èèyàn lè sá lọ ni, pé kí n jọ tí má rí àwọn ajagun ta wa, pé kán mú sójà kan, pé kán wo àyè, pé tí wọ́n bá fẹ́ kúrò ní bára kan mọ́ fún wọn ní nọ́mbà, orúkọ dẹ̀ máa ń wà ní àyà aṣọ wọn, pé sójà tí wọ́n bá ti rí orúkọ àti nọ́mbà láyà aṣọ wọn, definitely pé irọ́ ni, pé kán mọ fáyà wọn lọ ni, pé torí wọ́n rán aṣọ kó tiẹ̀ pọ̀ jù báyìí, pé torí òun ṣe findings pé ó ní lẹ́tà, wọn gba lẹ́tà kan Kí wọ́n tó lọ sí anywhere. Ó lóun ṣe findings, wọn ni wọ́n gba lẹ́tà ní barrack kankan. Definitely kò sẹ́ni tó rán wọn. Ó ní káwọn ajagun ta wa, ó ní kí wọ́n wá ẹnìkan láàrin sójà kan súnmọ́, kí wọ́n wọ àyè tí wọ́n bá ti gbórúkọ àti náà, ó ní kí wọ́n máa pa wọn lọ ni. Ó ní ìwé ṣe sójà, sójà nǹkan ló sọ bẹ́ẹ̀.
Now, ọ̀rọ̀ láti ìlú Ògùn o tí Ifọ̀ ni mo kọ́kọ́ play, àbí wọ́n sọ̀rọ̀ nípa Ajagota. Tìlóbù ni mo play yìí, àwọn náà sọ̀rọ̀ nípa Ajagota. So barrister tó fẹ́ bá mi jà, kí wọ́n sì farabalẹ̀, kí wọ́n pẹ̀pín, kí wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, because òye tí òye majority ni pé ọ̀pọ̀ nínú àwa tá à ń sọ̀rọ̀, a máa ń lo discretion wa. Gbogbo eléyìí mi ní interest, ó ti wà lọ́ọ̀mù láti jẹta, mi ní interest láti play kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, because mo wò ó wípé anything tó máa escalate wàhálà, èèyàn need láti lò ó, èèyàn ní láti prove ẹ̀. But when you requested for evidence, wọ́n ní kí n fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé à ń fọkàn bá ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin yẹn lọ, àkàn nínú dídùn sí ni. Ìdí ni wípé àwọn ilé tó gbóná yìí, ta ni ó kó fáwọn èèyàn yìí padà? Àwọn ẹ̀mí tó bá ṣòfò, ta ni ó dá padà? Properties, ṣọ́ọ̀bù, ọjà tó bàjẹ́ ń bẹ̀, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n bá dáná sun, ta ni ó rà á? Gbogbo alamọ tí wọ́n ń ta mọ́tò nísìnyí, gbogbo alamọ bí wàhálà lè ṣiṣẹ́ tó, gbogbo alamọ bí èyí ṣe ń ṣọ́ọ̀bù kó tó kó nǹkan jọ sínú ṣọ́ọ̀bù díẹ̀díẹ̀, ní tere èjì tere, ní tere èjì tere, ní tere èjì tere, kó tó wá di ntọ́pọ̀ kẹ́nìkan wá dáná sun. Náà kan sọ̀rọ̀ wípé òun ṣẹ̀ṣẹ̀ rajà sínú ṣọ́ọ̀bù, àbí mọ̀mọ́ òun ṣẹ̀ṣẹ̀ ra rice sínú ṣọ́ọ̀bù ni wọ́n fi ná sí i. Then méjì mo sì play yẹn o. Now, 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 okay.
Wàláhì tàláhì, òótọ́ ni bàbá yìí sọ o. Kò sí irọ́ kankan ní mọ́. Ọlọ́run àlàyé ń gbọ́ gbogbo bàbá yìí sọ, òótọ́ rọ̀ ni, ó parọ́ o. Gbogbo ẹ̀ tá a bá ní ta ní lókè ẹ̀ dákọ̀ ẹ̀jọ̀ ẹ̀ síjú àánú wa ń bẹ. Èmi gẹ́gẹ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí, mo wà ní ìlú ní àná kí n tó tún ríbi jáde padà wọ òkè ojútùú padà ní àná, nígbà tí àwọn kọ́lá, àwọn tí kọ́lá mi kó wa, tí wọ́n kó wọnú ìlú ní àwọn fake sójà tí wọ́n kó bọ́ nílọ, tí wọ́n kó kọjọ́ rí bíríìjì ọjọ́ ní gbó kan la kúrọ̀ padà gbogbo mi kọjá tá a fi wọ òkè ojútùú. Torí mo pẹ́ nínú ìlú dáadáa lánàá, tí mo pẹ́ nínú ìlú dáadáa, tí mo wo kí ló ṣe, kí ló ṣe, tá à ń ṣàdúrà, tá à ń ṣe prayer káàkiri, kọ́nà jókòó gbàdúrà wa o. Kọ́lápọ̀ Alimi àtò àtẹ̀wọ̀n rẹ̀ àti àwọn ìgbìmọ̀ wọn, Ọlọ́run wọlé ọjọ́ ètò sílẹ̀ kojú tí ọjọ́ yóò pa ìran jìnnà gbogbo pápátá wọ́n dẹ̀ ní panu nínú ìlú yìí o. Wọ́n sọ̀kò pa wọn ni ẹni tó kàn lọ́mọ́ o. Tí ẹ bá dé lòbò, ẹ̀ẹ́dì kẹtẹ ti ṣe, ẹ̀ẹ́dì kẹtẹ dánwò tí agbára wọn ká lòbò, agbára wọn ká 1% nínú ìlú, but gọ́ọ̀mẹ̀ntì àwọn ẹ̀sà fún wọn bẹ̀rù òfin ẹ̀kọ́ sójà sáwọn yẹn lọ́rùn, wọ́n yìnbọn sáwọn yẹn láàrin inú ìlú, láàrin inú ìlú káàkiri. Ẹ̀ tí wọ́n bá sì lọ sí lọ bá àwọn ọmọ ẹ̀rẹ̀ tí wọ́n dúró sọ̀kan, ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ká àdírẹ́sì ẹ̀ ní sẹ́yìn kan fún ọlọ́dà side, ẹ̀ lọ fún the same thing, ẹ̀ ní sẹ́yìn kan inú ìlú bùrẹ́ tí ń yìnbọn náà kó àwọn ẹ̀ní kúkú. Ọlọ́run yóò tó tó wáyé pé kèso bí lóbi kọ́lọ́pàá Alimi àtọ́.
Now, ìṣẹ̀lẹ̀ tá àti rí fìdí múlẹ̀ ni pé sáwọn sọ́jà ń yìnbọn pààyàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn sọ́jà wọ̀nyí, ṣé fake sọ́jà ni wọ́n lóòótọ́? Wọ́n láwọn bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, obìnrin yẹn ń sọ̀rọ̀ wípé òun pe sọ́jà kan lẹ́kọ̀ọ́. First question mi ni wípé bíjọba bá fẹ́ rán sọ́jà wá, ṣé wọ́n mọ campaign fún gbogbo sọ́jà ni, àbáwọn ọ̀gá sọ́jà ni wọ́n mọ̀? Ṣé ìlú Èkó nìkan ni sọ́jà wà tán ti fẹ́ kó sọ́jà wá sọ́sùn? Kò sí sọ́jà ń bò mí mọ́? Ṣé kò sí sọ́jà lọ́sùn mọ́? Kò sí sọ́jà nìbàdàn? Kò sí sọ́jà káàkiri? Then wípé ẹni yẹn sọ wípé ká sọ fáwọn ajagun ta wa kí wọ́n fa sọ́jà kan mọ́ra tí wọ́n bá ti rórúkọ láyè ẹ̀. Ṣé tán bá rán mobile police lọ pẹ̀tù sáwọ̀, yóò kọ orúkọ sáyà? Bí tán bá rán sọ́jà lọ pẹ̀tù sáwọ̀, yóò forúkọ sáyà? Sáwọn sọ́jà máa ń operate bẹ́ẹ̀? So now, ẹgbọ́n nǹkan tí arákùnrin yìí náà sọ. Then níbo ni kí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ àfarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí ẹni yìí sọ, n tó wá padà lọ fìdí ẹ̀ múlẹ̀ níbìkan náà.
Hello, ẹ káàárọ̀ gbogbo lé o. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ àtànrẹ́sẹ́ sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lábẹ́ aṣọ.
Àánú máa yìí ṣe mí jẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ send text message lóríṣiríṣi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Kí àwa ò ní ṣòfò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Ọ̀rọ̀ òṣèlú ni o.
Bí tán fi parí ẹ̀, tán fi parí ẹ̀ nù.
Démọ́lá àti commissioner for information, àwọn náà lè ambush lé Ìlobù lórí o.
Can you imagine? Governor ló lè ambush.
Wọ́n lè ambush lé Ìlobù lórí. Àwọn ni wọ́n kó àwọn security, àwọn ìbọn tó ń lò fún wọn, àwọn ni wọ́n ọ̀dà rẹ̀ fún wọn o. Ẹ jẹ́ ká máa yẹn mọ́ Ìlobù. Àwọn mopo ni wọ́n ṣáájú. Mopo lé àwọn ará Ìlobù kúrò nígbà tá a dúró sí títì. Ṣọ́ọ̀bù tèmi ó wà ní títì, gbangba títì ló wà, ó kọjú lẹ́gbẹ̀ẹ́ ọjà Ìlobù, ó kọjú sílé epo ọ̀kan láwọn.
Ó yẹ wọ́n máa fẹ́.
Wọ́n finá sí gbogbo àti store mi àti gbogbo.
So tọ́rọ̀ bá ti délẹ̀ náà, tẹ́ fẹ́ proof evidence, irú ẹni náà tí ṣọ̀bù ẹ̀ kọjú sílé tó wà ní tó kọjú sílé epo ọ̀kan láwọn, wọ́n máa verify ẹ̀, wọ́n béèrè ẹni tí ṣọ̀bù ẹ̀ gbóná ń bẹ̀. So àwọn náà ó proof ẹ̀ pé gómìnà ló rán àwọn sọ́jà wá kán máa yìnbọn, kán wá yìnbọn fún Lòbù. Ìdí tí gómìnà fi fẹ́ pa Lòbù nu, because èmi ò rí ibi tí a ti máa sọ wípé ó kí a fẹ́ ṣètùtù o, kí lọ́mọ bá tó o, kí lọ́mọ bá tó o, tó wá jẹ́ pé àwọn aláboyún àtọmọ kéékèèké là á fi ṣẹrin ètùtù táwa ló fẹ́ mú lòkún lọ́la. Ẹ máa gbọ́rọ̀ lọ́jọ́.
Owó tí mo ní níbẹ̀. In fact, mo tún ṣẹ̀ṣẹ̀ gba owó àjọ kan níjẹta tí mo ní màá náwó yẹn sí ṣọ́ọ̀bù, máa fi tún ṣọ́ọ̀bù sí tádẹ̀ tó ń fi ra nǹkan méjì ṣọ́ọ̀bù ₦2.5 million. Ó dín nǹkan kan báyọ̀ dín 45, báyọ̀ dín 45,000 sá. So gbogbo ẹ̀ pátápátá wọ́n finá sí i. Yàtọ̀ sáwọn ọjà míì tá a tún ẹ̀ṣẹ̀ rà kíkà kó sínú store. Àwọn Haúsá kan náà máa ń kó ọjà wọn sínú ọ̀dọ̀ mi, kápẹ́ẹ̀tì, pílò, gbogbo ẹ̀. Ẹni tó bá mọ àdúgbò mi bí mo ṣe ń sọ yẹn yóò ti máa jẹ́rìí sí i. Iwájú ṣọ́ọ̀bù mi làwọn Haúsá yẹn náà ti máa ń ta ọjà tó ń tà. Wọ́n ju gbogbo ẹ̀ léyìí tí kò ṣẹ́kù kankan. Àmọ́ alhamdulilayi, ẹ̀mí sì wà, kò bá ẹ̀mí wa lọ. A sì ní gbàgbọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run kò ní bá ẹ̀mí wa lọ. Ọsàn tó gbálùmọ̀ lọ yóò tún gbálùmọ̀ padà bọ̀. Ọlọ́run á tún ṣe ìyanu mi fún wa gidi gan. Èyí tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ládùúgbò wa, Álímì òun ló lídìí tó pọ̀ o, àti gómìnà.
Ẹnì tó confirm ẹ̀.
Torí pé gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Démọ́lá, kò ní ọpọlọ kankan lórí. Láti bí 18 months tíjà ti ń ṣẹlẹ̀ láàrin Ìlobù àti Fán, Démọ́lá ò sì sì wá. Gbogbo tí ń ṣe ọba ti jókòó sógbóṣogbo, Álímì ó declare curfew ni. Wọ́n bà dúkìá jẹ́ tó pọ̀, wọ́n sun oríṣiríṣi shop léyìí tí gbogbo àná ti ń rí lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ àmọ́ yìí pé ní bó ṣe wà yìí kò tán o. Àwọn arẹ́rìn náà gbẹ̀rìn wọlé. Ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ọ̀nàrẹ́bù Yẹmí tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tó ń ṣe tó ń sọ. Àwọn arẹ́rìn náà gbẹ̀rìn wọlé, wọ́n bọ́ sí dákárí nílòbù, wọ́n bẹ̀rẹ̀ sí sun lé ńbẹ̀, wọ́n sun ní Olókùúta, wọ́n sún àwọn ilé. Ilé ìyàwó tálímì kọ́kọ́ fẹ́, ọmọ ológun ní ọmọ Aláàjì Olókùúta ni, ní olórí burúkú Álímì yẹn tí wọ́n yẹ pé gbogbo tó bá rí àìsàn ní ó fi òkú wò. Olórí burúkú rẹ̀ tẹ́ pé kò ní ṣe dáadáa láyé, Ọlọ́run dẹ̀ máa fìbànújẹ́ sínú ọ̀rọ̀ rẹ̀ káàkiri ni. Álímì yẹn wọ́n bẹ̀rẹ̀ sí sun àwọn ẹlẹ́rìí náà bẹ̀rẹ̀ sí bọ́ta, wọ́n yí ọ̀rọ̀ yẹn wọ́n máa gbogbo òkè àwọn ẹ̀sìn, wọ́n bẹ̀rẹ̀ sí sun ní ilé Ìlobù. Ìlobù náà wá gbéra látàlẹ́ àná, wọ́n sun ilé lọ rẹpẹtẹ, wọ́n dé palace wọn, wọ́n sun, wọ́n lọ ilé Álímì, wọ́n tún sunlé bàbá Álímì, wọ́n lọ sílé Álímì náà, wọ́n á ti lọ sun gbogbo ẹlẹ́rìí mọ́sà. Álímì wá káwọn sójà bẹ̀rẹ̀ bọ̀ síta pẹ̀lú gómìnà olórí burúkú tí ọ̀sán pọlọ lórí rẹ̀ tí ó sì ní sálùbáríkà láyé rẹ̀. Ó wá ní kó bọ́ síta láyé káwọn sójà mọ yìnbọn báwọn èèyàn wa nílò gbé again. Báyìí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n tó ti yìnbọn sọ́mọ olóògùn 12 sójà. Àwa náà lágbára adẹ̀ láwọn èèyàn tá a lè ṣe, láwọn èèyàn lókè tá a lè ṣe, ṣùgbọ́n àwọn ń bọ̀ wọ́n fòfin nìbọn tó wà mẹ́ẹ̀ ti kúrò lọ́rọ̀ òfin, tó wà mẹ́ẹ̀ ti kúrò lọ́rọ̀ òfin gidi rárá. Wọ́n ti sun lé gidi gan. Ìbọn ọmọ méjì jẹ́ yìnbọn sí láàárọ̀ yìí, wọ́n yìnbọn sí kan ọba ìsọjà, wọ́n yìnbọn sí kan ọba lẹ́nu, ìkan ó kan lẹ́sẹ̀, látàrí pé wọ́n ti Álímì ti gbọ́n ti fẹ́ délé òun. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe síjọba olórí burúkú tí Démọ́lá ń ṣe fún wa ni? Wọ́n dẹ̀ ti sọ fún wa pé kèsì ìjọba kò sí, kèé ṣe gómìnà àlàáfíà ní gómìnà tó ń bọ̀, torí gba àta ló gbé, kò gbégbá oyin rárá. Ìlú rẹ ìlú òtùbà tó ṣe lásìkò rẹ̀, ó wá gbọ́ sẹ́yìn ara fún ó sọ̀pọ̀tì ààrẹ nì náà wípé lògbó dìbò fún un. Ṣe bẹ́ẹ̀ gbàtà dìbò 2022, ṣèbó dìbò, ṣèbó wọlé. Ṣùgbọ́n Ọlọ́run bá fìbínú sínú gbèsè ayé wọn, yọ̀wọ̀ lánàá oṣù yìí, yọ̀wọ̀ lánàá láti lùkọ́dúrì tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìbínú Ọlọ́run ó sọ̀kalẹ̀ sórí Álímì àti orí gómìnà Adémọ́lá àti gbogbo ẹni tó bá tó ń ṣe àá náà, tó ń ṣe àpé báyà irọ́ ni mo pa pẹ̀lú nǹkan yìí. Gbogbo dúkìá tiẹ̀ náà ni ó jóná pátápátá, tí ò dẹ̀ ní sí nǹkan tó kù láyé fún mọ́. Kò dẹ̀ ní fìgbà, kò ní fìbànú, kò ní fìdùnnú lo gbogbo gbèsè ayé rẹ̀.
Àwọn olórí wa, àwọn ọ̀gá wa nínú ẹgbẹ́ òṣèlú APC, mínísítà wa Gbóyèga Iṣẹ́ Gbóyèga Oyètọ́lá, sẹ́kẹ́tìrì ẹgbẹ́ wa Ajíbọ́lá Bàṣírù SRG, Oyèbámijí Christopher Yọlá Omiṣore, bàbá Bísí Àkàndé, alága ẹgbẹ́ wa Ganduje, àwọn ẹgbẹ́ wọn láti bá a kùn sí gómìnà, láti bá a kùn sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu létí. Ètò ìṣẹ̀lẹ̀ yìí ti pọ̀jù, ó ti kó lọ́rọ̀, kì í sọ̀rọ̀ lú o. Démọ́lá ló ń ṣe ogun tó ń ṣe fún wa o láti declare state of emergency lọ́sùn, láti declare o. Òun la fẹ́ o, òun la fẹ́ o. Kán jẹ́ ọ̀kan dákun, kán ṣèrànlọ́wọ́ tó pọ̀ fún wa, torí pé eléyìí ó le púpọ̀ jù. Ìgbà tó rí pọ́wọ́ ará ló bu wá dùn ẹ̀rìn ọlọ́ declare curfew 24 hours. Ṣégbèsè ayé nìyẹn? Ọlọ́run bá bínú sí wọn o, Ọlọ́run bínú sí wọn o. Ìtí mo sọ ẹ kóòtù mi, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kóòtù mi, ẹ̀rí náà lé ẹ̀rí náà support fún ṣèbí the same instrument ló làwọn náà fi làwọn náà kó jáde. Àbí wẹ́rẹ́ onísọ̀rọ̀ ti sọ pé ní báyẹn wọ́n bẹ̀rù ọlọ́, ẹ̀rí náà support fún náà sí rọ́ níní. Àbí sẹ́fọ́n ló tún wá sun ẹ wá sun lé olókùúta ní bẹ́ẹ̀ ni náà bọ́ta fún ara wọn. Mélòó lágbára rẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ọ̀bàdà ságbára fún kankan lòbù ni? Ṣùgbọ́n Ọlọ́run bínú sí wọn o, Ọlọ́run bínú sí wọn pẹ̀lú ògbó Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Now, mo nígbàgbọ́ pé ẹ farabalẹ̀ gbọ́ explanation ni pé Ìlóbù náà bẹ̀rẹ̀ sí ní sunlé lẹ́yìn pé àwọn sun sun sun, àwọn sun palace wọn. Ọ̀gá wa Barrister tí wọ́n ń challenge mi, ní tí wọ́n fẹ́ proof gangan mi ò tí ì mọ̀. Ṣé Ìlóbù mọ́wọ́ ti gbọ́dọ̀ ni? Ìlóbù ọ̀jà rárá, wọn ò bá nǹkan èrè jẹ́, wọn ò bá nǹkan fọ́n jẹ́. Ṣé Ìlóbù òkúgbó bọ́ta ìbọn là ń pè ní jó akólùbóde akójó akójó wá akójó pàdé wọn. Ó náà lẹ́nu confirm, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ló confirm ẹ̀ báwọn lájagunta. Now, bóyá nǹkan tí bàbá Barrister yìí ń gbìyànjú àti sọ ni pé Ìlóbù kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tó fẹ́ proof against me. I don't just know, I don't just understand. Same platform tẹ́ni ti sọ̀rọ̀ náà ni another person ti fún lésì lélẹ̀, tó túmọ̀ sí pé níbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ initially náà lọ̀rọ̀ padà wó sí. Ní tí mo sọ fáwọn èèyàn ni pé ní tí mo sọ nínú gbogbo ètò tí mo ṣe, tẹ́ ẹ bá gbọ́, òun ni pé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ilẹ̀ lọ́fàjà. Irọ́ wá dànù nǹkan tí mo sọ tí ó sọ̀rọ̀ òṣèlú ní àwọn kan ti sọ pé ìtorí pàwọn òdìbò fún Démọ́lá Adélékè ló ṣe rán ẹ̀rìn àti Ifọ̀n pé kí wọ́n wá dojúkọ lóògùn. Ṣé governor máa fẹ́ pàlúrun ni? Tẹ́ ẹ̀ bá dìbò fún tẹ́lẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dìbò fún ní ìsìn ńkọ́? Ṣé gbogbo afẹ́sùn sọ́nà kan náà ni? So bí kàbá rojọ́ ìkàkọ́ ní ọ̀dà. Àwa tá ń sọ̀rọ̀ àláfíà àárín yín là ń fẹ́. Kí lọ́kàn mi òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ àbí agílí tí ń gbéyàwó, aláǹgbá ń fọmọ fọkọ, labalábá ní tí ń bá débẹ̀ àjọfàsọyà ni wọ́n dò ó. Ẹjá béèrè lọ́wọ́ wèrè, agílí tí ló bá tẹ̀lé àbálàǹgbá, kí ló fẹ́ jáde fàsọyà fún? So kí ni tèmi láti yàrá abo síbo? Ẹ̀mọ iye odò tí wọ́n fò, ẹ̀mọ iye local government tí wọ́n fò kí n tó dé Òròlú local government, kí n tó dé kí ló orúkọ ẹ̀, Ìfẹ́dàpọ̀, àbí kí ni local government tí wọ́n jẹ́ padà? Ooo, ṣé Ìfẹ́dàpọ̀ náà ni? Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn. Ah, so kí ni kí ló wá kàn mí bọ̀? Dandan ni ká dá sí i. Bàbá wa dá sí i, ká sòótọ́ ọ̀rọ̀. To the best of my understanding, bàbá Barrister tó ń threaten mi lórí fóònù, n tẹ́mi expect lọ́dọ̀ yín ni pé kò rí bẹ́ẹ̀ yẹn o, báyìí ló ṣe rí. Gbogbo nǹkan kọ́ láàmú ẹgbẹ́ dúnkokò mọ́ni, láàmú halẹ̀ mọ́ni, láàmú fi ilé ẹjọ́ halẹ̀, fi ẹ̀wọ̀n halẹ̀, ó sùn lẹ́wọ̀n. Sẹ́yìn tí mo bí tẹ́ parí ayé yín sí, wọ́n ti mọ̀ bọ́yá yìí gan lẹ́sùn lẹ́wọ̀n, bọ́yá kì í ṣe mi. Tí n bá sùn lẹ́wọ̀n lórí iṣẹ́ tí mò ń ṣe, tí wọ́n jalè, tí wọ́n pààyàn, ó pé sẹ́yìn tí mo bí tájé òwò tájé ọ̀rọ̀ yóò sí lé lórí ni. Then ẹgbẹ́ èsì tí ẹnì yìí fún un.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, bó ni gbogbo ilé ń kọ́? Mo kí ọ̀gá tí wọ́n ní tí.
No, ẹ jẹ́ kí n sáré ṣe báyìí ká tó gbọ́.
Ẹ jẹ́ n tọrọ ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, kí n wá play first note eléyìí tó ń bẹ lọ́ọ̀ mi. Ó tún pọ̀ o, ṣùgbọ́n bóyá máa play ẹyọ kan yìí, bóyá wọ́n tún play méjì sí mi tí ì lè sọ. God bless you.
Àdá ò ní dá só dáràn ẹ̀mí dáràn ayé o. Ó kọ tí wọ́n mú sẹlẹ́dẹ̀ ìdáro ní ara ò ní ní yín, ẹ ní fìnira ṣe ilé ayé yín. Wọ́n ní adé poṣó àrìn poṣó, adé àfọ̀rùnmìlà nígbà tí lọ́ọ̀ dáko sí bùgẹ́ àwọn ẹlẹ́yẹ. Wọ́n lọ́rùnmìlà wọn lẹ́lẹ́yẹ ọ̀pọ̀, Ọ̀rúnmìlà lẹ́lẹ́yẹ ò ní pa òun. Ó lóun mú ọkọ̀ dúdú, òun mú ọkọ̀ pupa, òun mú ọkọ̀ funfun tí jó lórí wọn. Ó ní alára iṣu ni, àjèrò iṣu ni, ọ̀rọ̀gbọ́n ilé ìlà iṣu ni, ọ̀wárọ̀gbọ́n àga iṣu ni. Ẹ ní sunkún ní ilé yìí o, torí wọ́n ní fákan ní babaláwo mo yìnbọn rí Ọ̀rúnmìlà mo yìnbọn yìí. Àpáálí olóṣì àwòrán bàbá Òdùà, èèyàn tó dògùn dámorógbò ọ̀sán gbeko àti gbẹ̀gà wọn ayé òfipamọ́ sí iná wọn ò ní pé ẹ mú a o. Àdá ò ní dá sọ dáràn ẹ̀ ní dáràn ayé, torí kékeré ẹlẹ́yẹ méjì ní fẹ́ ní toṣó ẹ̀rẹ̀bẹ̀ ìṣẹ́fẹ̀ ìjọmọdé oroko òdí àgbọn. Adé afọ́rùn ló làjọ fátìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Wọ́n ní wọ́n fákìlọ̀ ń bọ̀ wá ṣe, ifá lóun bọ̀ wá kọ́lé, ẹnìkan òrí kékeré àkànlá ìkọ́lé, ilé àkọ́gbé, ilé àkọ́tà. Ẹ̀ ní dáràn o. Ògún níwájú ní jẹ bíbi bíbi ní fi bí sanra, èso ọ̀dọ̀rà ní jí níjà pèdè alápèdè ní sanra jọ̀ǹkọ́tọ́ jọ̀ǹkọ́tọ́, àti tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mọ̀, àti tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mọ̀, ayé ò ní fi bí yín. Orúkọ mi tí mo bá yín sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálòde ìyá gbogbo ní ìlú Ọ̀yọ́. Èmi náà ní ìyálòde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Èmi ni aṣíwájú ìyálòde ìlú Pàṣà. Èmi ni mo jẹ ìyálájẹ́ Ọ̀yọ́ Empire, ìyálòkun. Ìnira ò ní dé bá yín ní ilé ibi tí ẹ ti ń gbọ́ mi. Wọ́n ní fi mí pamọ́ kí n pọ́ lóko àrùn, tú mi jáde kí n gbọ́lẹ̀ lórúkọ tárùn jẹ́. Kò sí tí ò lóògùn rẹ̀ àfi tẹ́ ẹ̀ bá wá. Ẹ pè mí, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀, ẹ béèrè tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ mi. Nọ́mbà mi rèé: 08059856632. Àdúrà yín gbà. Ṣé ẹ rí eléyìí tí mo gbé dání? Òṣòlẹ̀ ní tí wọ́n ṣiṣẹ́ bí idán tó jẹ́ pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ayé ò rí náà rí yàn. Kì í ṣe sólẹ̀ tí wọ́n gbẹ̀jẹ̀, kì í ṣe sólẹ̀ tó ní aburú, kò sáburú ńbẹ̀. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, oore ti dé. Ìwọ́n ń ṣiṣẹ́ orin ọ̀hún jẹ̀jẹ̀ bí ẹ̀lílí, o gbọ́dà kalẹ̀ òríta, ọ̀dàgbà kalẹ̀ ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ náà. Ẹ tà ní tà kí gbogbo ẹnu ẹranko tó ta, ó ta, ó rí jẹ, ó rí mú, ó rí ná, ó rí lò. Gbogbo àdáwọ́lé rẹ gbọ́dọ̀ dáa ni, ó gbọ́dọ̀ já sí rere ni. Oṣólẹ̀ ní tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ayé òfòrè kan ọ̀nà ó là fún tó ọmọ pa rẹ̀, wọ́n fi lọ́ọ́ ti dáadáa. Ṣé ẹ rí eléyìí? Ètùtù ni o, ètùtù àwọn àgbàlagbà, ẹran àkàpé la fi ń ṣe é. Ó ní gbólóhùn, ìyàwó rẹ ti lọ ni ẹ fẹ́ gbà padà, ọkọ tiẹ̀ ti lọ ni, àbí ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan tó o fẹ́ gbà, tó o fẹ́ kó fún ọ, tó ti há sọ́wọ́ èèyàn. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bọ́ fi ṣèpèsè, ẹ̀tọ́ rẹ ó jáde, wọ́n mú nǹkan tó o bá fẹ́ yóò tó ọ lọ́wọ́, o ò tó mọ̀ nira lórí tó o bá fẹ́ mọ́. Ló lè ṣe wà ní. Ṣé ẹ rí ọṣẹ àtúndò lélẹ́yìí? Oúnjẹ látọjú oorun, wọ́n ń fún ọ lóúnjẹ, ńgbóbìnrin láṣepọ̀, òun ò láṣeyọrí, òun ìlọ lórí òfurufú, òforí kó gbà káwọ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọ̀nà ti là fún ọ, o ò tún jẹun látọjú oorun mọ́, o ò tún rí ìnira mọ́, ìkójọ ìfọ̀kànbalẹ̀ ti dé bọ́ ọ. Ṣé ẹ rí eléyìí? Ọṣẹ ajé ni o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọṣẹ ajé oní ẹ̀yọ́nú yóò ṣiṣẹ́ ẹ̀yọ́nú, yóò ṣiṣẹ́ ajé fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ là, gbọ́dọ̀ rí jẹ, gbọ́dọ̀ rí mu. Òun ti ṣe orin ọ̀hún jẹ̀jẹ̀ lílí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ìnira òde bá ọmọ o, òfin nira ṣe ilé ayé ẹ mọ́. Ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún ọ. Ní ogun kógun tó bá kó sí, ọ̀nà ó là fún ọ. Wọ́n ti bí wọ́n bá rí iṣẹ́ kan, tó bá ṣiṣẹ́ ọjọ́ 5 ọdọọdún, tó bá ṣiṣẹ́ ọjọ́ 3 ọdọọdún, tó bá ti bẹ̀rẹ̀ sí nílò wọn tó gbọ́ ọdún mọ́, o tó ráàmù owó mọ́, ìnira ò tó dé bọ́ mọ́. Ṣé ẹ rí eléyìí? Ẹ̀yọ́nú ni, ẹ̀yọ́nú alájé ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ńlá tó ńlá, ọkùnrin ó yọ́nú sí, obìnrin ó yọ́nú sí ọ. Bí wọ́n ti rí ọtán ti ń bínú rẹ, wọ́n mọ̀ rẹ́rìn sí ọ. Pàápàá ìwọ tó ń ṣiṣẹ́ ọ̀hún lọ bí iṣẹ́ ni, ipò kan wá wà bẹ́ẹ̀, wọ́n fi ń wá àyàn kì ìwọ ni ó gbé fún ọ, ayé orí mọ̀ rí ọ. Ṣé ẹ rí eléyìí? Ọṣẹ atónígbà ni, atónígbà lọ́wọ́ oṣù, atónígbà lọ́wọ́ àjẹ́ ẹ lórí ọmọ, lórí ìwọ okọ́ ọmọ kalẹ̀, ọmọ bíi márùn wọn lọ ilé ọkọ obìnrin, èyí tó tó níyàwó níyàwó, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, àwọn ọmọ tó yẹ kó ti náà jẹ́ǹjẹ́ rẹ̀ wọ́n lọ ń bọ́ wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wá tó ní gbà, gbogbo inú ogun tí wọ́n bá wà, wọ́n kò ń bẹ̀ o. Ọ̀sẹ̀ àtónígbà lélẹ́yìí o. Kò sí tí ò lóògùn àfi téèyàn bá wóògùn rẹ̀. Ẹ̀yọ́nú lélẹ́yìí, ẹ̀yọ́nú eléyìí, ọkùnrin ó yọ́nú sí ọ, obìnrin ó yọ́nú sí ọ, ọmọdé ó yọ́nú sí ọ, àgbà ó yọ́nú sí ọ ní gbogbo ọ̀nà rẹ.
Ṣé ẹ wá rí eléyìí? Bàbá ṣe ń ro dáadáa, ká mọ́ ro dáadáa. Ọ̀daràn ìlú kan ni wọ́n dàbọ̀ ọlọ́run ni, ọ̀wà ní ogun kóòtù, wọ́n wà ń gbé ọ lọ, wọ́n ń gbé ọ bọ̀. Ó ní gbólóhùn tó o bá ti bẹ̀rẹ̀ sí ní ìlò òjò ojú àgbọ̀n sú ni kì í rọ̀. Òkú tó bá ti kú ọ̀gbọ́dọ̀ rojú dífá, iṣu tó bá ti kú ọ̀gbọ́dọ̀ wù. Òní láàmú ọ̀la láàmú ẹnu ẹni lẹ́sẹ̀ fún pàpọ̀rọ̀ ojú ọ̀nà. Wọ́n ló dáràn, wọ́n ló wọ̀n ọ̀daràn, wọ́n ní ṣe ara ìjà gba ara lójú ìṣe ọ̀pẹ́ ìjà tó rẹ̀ mọ́lẹ̀ gbólóhùn lọ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lè yàn pé nǹkan tù nínú ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sà lọ́jọ́ tó bá tún lọ. Ṣé ẹ rí eléyìí? Ẹ̀yọ́ ní táyé fi rí ni rí yàn ni o. Wọ́n rí yàn rí ọ pé tí máa lọ bìkan bí ọdún 10 tó o bá ti gbà á, tó o bẹ̀rẹ̀ sí ní wẹ̀, tó o fi ń wẹ̀ ọṣẹ ẹ̀yọ́nú ni. Ibi wọ́n ti rí ọ tí wọ́n ti ń jágbe mọ́ wọ́n mọ̀ bí ọ pé a ti rí ọ tó jọ́ 3, ó sì ń lọ ọbẹ̀ ń dojúmọ́, àmọ́ wọn ò rí ọ, kì í sojú rẹ wọ́n ń rí. Ó yọ̀nú sí ọ níbi iṣẹ́, pàápàá téèyàn bá ń wápò níbi iṣẹ́, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, tó ń lò lọ ọbẹ̀, tó ń lò lọ ọbẹ̀, wọn lọ́jà síwájú o níbi ipò tó bá ń wá o. Wọ́n ó rí ọ bí wọn ò rí mọ̀ rí ọ tẹ́lẹ̀, wọ́n ó rí ọ. Ṣé ẹ rí eléyìí sólẹ̀ ní ọjọ́ Monday Monday la máa ń lò. Ó ní gbólóhùn, èèyàn gbọ́dọ̀ ló kọ́nà òdí fún yàn, èèyàn gbọ́dọ̀ ló kí wọ́n mọ̀ fi owó àyàn kí. Èèyàn ó rí, èèyàn ó ra àánú gbà, ó rí owó tí ò gbà nira, tí ò ṣe pé tó bá dìgbà kan nira kan kó dé bọ́. Ṣé ẹ rí eléyìí? Ojú láàárọ̀, ara ń ta ọ́, ara ni ọ́, nǹkan kan ń ṣe ọ́, o ò mọ bí ṣe ń ṣe ọ́, ara rẹ rí wókòwòkó, ẹsẹ̀ rẹ ń kákò pajápajá mú, ẹsẹ̀ ń ro ọ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi wọ́ra tó ń lò ó, kò sí ní ẹ̀yìnra mọ́ o, ó jì láyọ̀, ó jì kàńpé ni o. Ṣé wá rí eléyìí? Òṣòlẹ̀ ní òṣòlẹ̀ ọ̀yọ́nú ni, òṣò yọ̀nú sí àjò yọ̀nú sí ọ. Gáàsì kan ló mú láàárọ̀, àbọ̀sán àbálẹ́, onígbóná. Ṣé ẹ rí àgbo eléyìí? Àgbo hepatitis B ni. Wọ́n ní fi mí pamọ́ kí n pọ́ lóko àrùn tó lè jáde kí n bẹ̀ẹ́lẹ̀, torí kò sóògùn òyìnbó rẹ̀, ògùn Yorùbá rẹ̀ ló wà. Ṣé ẹ rí eléyìí? Wọ́n tó onítọ̀ ṣúgà, kì í ṣe pé yóò lọ yóò padà wá. Tó o bá ti bẹ̀rẹ̀ sí mímú lọ́jọ́ 2 jọ́ 3, lọ rè ṣàyẹ̀wò, kò ní sí nǹkan kan bẹ̀ mọ́. Ìwọ tó ní ìfúnpá gíga, ìfúnpá gíga ń dọ̀ láàmú, òun oorun sùn, ara ń ro ọ́, kìnìún kan ń ṣe ọ́, ìgbà kan ń ṣe ọ́, ọba ti bẹ̀rẹ̀ sí nílò, yóò lọ pátápátá ni o. Ìṣe pé yóò lọ ńgbà kan yóò padà wá mọ́. Ṣé ẹ rí eléyìí? Ẹlòmíì pa tẹlẹsẹ̀ ń tà wọn, ara àwọn ń gbá yìí, kìnìún kan sọ kúlúkúlú mọ́ ara àwọn, orí ń fọ́ òun, tó bá dúró ń bí yóò wọ̀ ń bí, kìnìún kan dì sí òun nú. Ọba ti bẹ̀rẹ̀ sí ní mú, kò sí wàhálà kankan mọ́ o. Ṣé ẹ rí eléyìí? Oṣoolẹ̀ àgbàlú yóò gbàlú fún ọ ní gbogbo ọ̀nà. Igi tí wọ́n máa fi ń ṣe, tá a fi ń ṣe ọṣẹ rẹ̀, igi tí Ṣàngó bá pa, òun là á fi ṣọṣẹ rẹ̀. Òun náà ní gbólóhùn, yóò gbàlú fún ọ. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, gbogbo bí wọn ò ti gbókìkí rẹ̀, wọ́n gbókìkí rẹ̀ sí dáadáa, ó rèé ọ̀nà ó là fún ọ. Ọṣẹ pègún mu leléyìí o, ègún eléègún, èpè elépè tí bá ń bẹ lórí rẹ̀ yóò kó ń bẹ. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 08059856632. Àdúrà yín ó gbà, ẹ̀mí fìnira ṣayé o, ẹ̀mí ogun àkóbá àdábá, ẹjọ́ ọlọ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní di ti yín, ẹ̀mí fìnira ṣe ilé ayé yín. Ọdún ọdún ayọ̀ yín ni o, ẹ̀ tún má mú bọ́mọ́ o, ẹ̀ rí inú ẹ̀ tí ó pọ̀, ọ̀nà ó là fún yín, torí gbogbo eré tágbàrá bá rí odò ní fíìsìn, ẹ̀ rà mí gbà o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Well, like I said, mo ní mo sì ní voice note tẹ́ni yẹn fi dáhùn. Ẹ gbọ́.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, gbóni gbogbo ilé ńkọ́? Mo kí ọ̀gá tí wọ́n ní tí a náà fún sínú resident yìí. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ti máa fọ̀pọ̀ rọ́pò, á fọ̀pọ̀ rọ́pò fún yín.
Ìlóbù kan náà jọ ni wọ́n o, ìlóbù kan náà jọ ni wọ́n o, the same platform náà jọ wà o.
Ìbànújẹ́ kéré tóbi, Ọlọ́run fi ka ìdílé yín àti tèmi náà. Sẹ́rí bọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ìbẹ̀rẹ̀, ibi tí ò bá dá sí, ẹ bá wọn fi òṣèlú bọ̀ rárá àti rárá. Ṣé Gbóyèga ni sọ lórí burúkú èèyàn? Mo bí yín léèrè, ṣé gbogbo nǹkan tẹ́ ṣe àná, ṣé àwọn náà ní kí ìlú Òbú kó mọ̀ ní ilẹ̀ kó lọ́ máa jà fún nǹkan tí ò kàn wọ́n? Ẹ ṣe rorí náà kẹ́ tó sọ̀rọ̀ gan-an. Igbó oyin ni igbó agbá ta ni gan gómìnà gbé, èyí tó gbégbó oyin, kí nìkan tó fi sàn yín?
Tẹ́kẹ̀ máa tẹ́ bá fẹ́, tẹ́ bá fẹ́ sọ, ẹ bá sọ ọ̀rọ̀ tí ó ní tí ó bá tí èèyàn bá fẹ́ kéèyàn orí tó ọ̀rọ̀ tó ní ọpọlọ ẹ̀ sọ̀rọ̀ nísìgbà tó pé ẹ fúnra yín lẹ́ ń para yín, lẹ́ ń para yín jà. Wọn kó sójà dìgbà tí ayé àkọ́kọ́ nígbà tí olórí ogun wà ń bẹ, ẹni ẹ ẹ̀yin náà lọ́mọ sójà ẹ̀kíní kankan. Ìgbà tí sójà ò sí ń bẹ̀ mọ́, tọ́gà yín tó lórí olórí tí lágbájá kú, màá rún kúrò àwọn sójà wá. Àwọn sójà tá ń lò àná ó sì wọ́n tó máa lò àgẹ́sì, nítorí kò sẹ́lu kò sọ́mọ lo òbú kankan tó jẹ́ tó àwọn sójà. Ẹ̀ ṣe rorí ná kẹ́ tó sọ̀rọ̀. Kò sẹ́ni anybody tó dùn fún ogun tẹ́yìn jà. Ẹ̀yin lẹ́mọ́ wọn kẹ́tẹ́ lọ fọ ara yín fà, ẹ̀yin lẹ́mọ̀ kẹ́tẹ́ fẹ́ kojú ara yín rí. Ẹ parí ẹ̀. Gbàtà yẹn jaja ẹ̀ jagun àkọ́kọ́ tẹ́yìn lọ, tẹ́ lọ ká ìdògbòn, tẹ́ lọ ká ìfọ́nmọ́lé, tẹ́ ọ̀run, tẹ́ bá nǹkan bá tẹ́ bá dúkìá wọn jẹ́ sàwọn gọ̀ má bí àlọ́ bá lọ àbọ̀ padà bọ̀ àbọ̀ tí ló dé kẹ́yìn ló faramọ́ náà ni.
Ó dàbí ẹni pé ní ìsọmọ lójú.
Kẹ́tẹ́ yẹn lè ṣe sùúrù náà. Ẹ gómìnà kìnìkan kìnìkan ṣé gómìnà lè gbọ́n pẹ̀lú òun ọ̀rọ̀ òsì àtú ọ̀rọ̀ òfò tẹ́ ẹ̀ sọ lẹ́nu yẹn tẹ́ máa gbé yín náà, wọ́n mọ wọ́n ti kówó sílùú bọ̀. Ẹ ṣe rorí náà. Ẹ tó ń bá yín sọ̀rọ̀, tó ń pẹ́lẹ̀ bá yín sọ̀rọ̀ yẹn ni o. Alátẹ̀mí gbọ́ nǹkan gbogbo rádàbàdàbà yẹn síbi ló ṣe ní tẹ́lẹ̀ ìlú sí ni. Ẹ wá ń sàṣìǹtò pé ẹ jẹ́ APC member, ẹ bá yẹn jẹ́ gbé lórí burúkú APC. Síbára ní ìyá lókè náà ní kókó mọ̀ kó mọ̀ nìyẹn sálẹ̀ ni. Ara ń tu àwa, tára bá ní ẹ̀yìn nígbà yóò sọ ara ń tu àwa. Igbó yín ló gbé fún àwa, ó lè gbé gbàtà fún yín. Gbogbo ẹ̀yin olórí burúkú APC táwọn náà nìyẹn. Ẹ mọ̀ kó nira bá aráàlú. Síbò nǹkan ṣe ní tẹ́lẹ̀ lélẹ́yìn, ẹ wá ń sọ àṣì ẹ̀rọ tẹ́kọ̀ sọmọ kọ́ ọ̀rọ̀ tó lópọ̀ lọ́rùn ni.
Now, ọ̀rọ̀ rèé ni o. Ẹgbọ́n kan tí ẹni sọ wípé wọ́n ti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ ọ́ lílé tó túmọ̀ sí tó dẹ̀ jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ ló sọ. Wọ́n ti tòṣèlú bọ̀ ọ́. Ìgbà táwọn èèyàn tó bá dúró ní dúró wípé torí pé president àbí governor àwọn ò dìbò fún, torí ẹ̀ ló ṣe dẹ Ifọ̀n àti Ẹ̀rìn Ọ̀ṣun sílòbù. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Kò sóní ìlú tí mo ń fẹ́ kó tú. Kò sí governor tó fẹ́ kí ìlú ọmọ dàrú lábẹ́ ìṣàkóso rẹ̀. And again, point of correction, ẹni tó ń béèrè fún state of emergency, ẹ bá ń sọ fún un pé mo ní ìbànújẹ́ nìkan ò túlù. Ọ̀rọ̀ láàrin fún láàrin Ẹ̀rìn láàrin Lóògùn, ó ṣe wá claim, ó ṣe wá depend the state of emergency for what? Òkú tí ì ṣe tẹ́lẹ̀ ọjọ́ tọ̀fọ̀ láàrin yín lẹ́ẹ̀tì pẹ̀tù sọ́wọ́ ara yín kò demand the state of emergency because kọ̀ọ̀kan ló tó kù, kọ̀ọ̀kan local government tó kù, ọ̀rọ̀ local government méjì péré out of 30 local government tó wá ní kánì kó kéde state of emergency. Ìjà tẹ́ ẹ̀ tí ìjà pọ́sẹ̀ kan, tẹ́ ẹ̀ tí ìjà pọ́sù kan, tẹ́ ẹ̀ tí ìjà pọ́ oṣù 6, Ọlọ́run ló jẹ́ kárí lẹ́yìn o. Ìtí bá ń bẹ láàrin yín ni ẹ yanjú. Like I said, ẹ jẹ́ kí n play voice note méjì yìí.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, bó ni gbogbo ilé ń kọ́? Mo kí ọ̀gá tí wọ́n ní tí a náà fọ́ sínú resident yìí.
Àìrọ́, ìyẹn kọ́ mo fẹ́ play.
Ní mò ń pè yín. Ẹ ṣeun gan lórí ètò tẹ́ ẹ ṣe. Ẹ wàá gbádùn ọ̀rọ̀ yín púpọ̀. Wàláhì tàláì, ẹ àwọn tí ò jẹ́ kí vicinity wa yẹn tí mo jẹ́ kó lọ síwájú, Ìlóbù ni. Both Ìfọ́n àtẹ̀rìn, Ìlóbù ni ò jẹ́ kí ìlú wa yẹn, agbègbè wa yẹn, Ìlóbù ni ò jẹ́ kí ó lọ síwájú. Níbi tó wí pé àwọn ọmọ ọba yẹn rìn jà, àwọn ọmọ ọba fọ́n jà, kí o lè máa jà sókè odò, òkè odò lọ́ba, kí o lè máa jà sókè odò lọ́kìnní àtúrà, kí o lè máa jà síbẹ̀, kí o lè máa bọ́ lọ́kàn láàjà, gbogbo ilé ọlọ́kan láàmú ti dáná sun. Why? Ṣé Ìlóbù nìkan ló ń bẹ ní vicinity wa? Kí ìjọba ọba make attempt kẹrù ọmọ bá governor, ìbò wọn ò ní nǹkan kan sí lọ́sùn. Kí gómìnà declare pé ẹni kálukú fọwọ́ rẹ̀ sọ ibi tọ́wọ́ ń gbé. Tí wọ́n bá pe meeting, àwọn náà mọ̀ dàrú. Gbogbo meeting tí wọ́n pè pátápátá 100, gbogbo àwọn ìgbìmọ̀ 100 tí wọ́n pè, àwọn ìjẹun wa yìí náà lọ dàrú. Kí ló dé sáwọn nìkan mọ̀ ń bẹ lọ́sùn? Mo bá ké sí wọn, mo bá bẹ̀ wọn, Lórí rédíò kí ọmọ mọ̀ pé ibìkan búfàsùn tí wọ́n wá sọ pé ọmọ ibi tí ń jẹ́ búfàsùn ọ̀n tá àjọba láyà kan yẹn ni wọ́n bá pa àwọn èèyàn wa, wọ́n bá bẹ̀ wọ́n dáadáa. Wọn ò lọ́rọ̀ gbọ́. Àwọn ọmọ òjé lu wa lọ síwájú, àwọn máa ń pè lu wa sẹ́yìn o. Ayé òsì tí mọ̀ pé àwọn gangan lálábúrú ẹ̀dá, àwọn gangan lálábúrú ẹ̀dá o, àwọn gangan lálábúrú. Ìjọ ò lẹ gbọ́jà ifá àtẹ̀rìn rí? Ẹ̀ lè gbọ́, ẹ̀ lè gbọ́jà fún àtìlú kan, ẹ̀ lè gbọ́jà ẹ̀rìn àtìlú kan. Ìlú òbí náà ni. Kí ló dé? Mo fi alọ́kànbalẹ̀ nílùú wa o, mo jẹ́ lu wọ́ lọ síwájú o. Nítorí ṣẹlẹ̀ nu. Ẹ ṣeun gan o.
Now, ń bọ̀ o. Wọ́n gbé, well, ilé ìwé náà ti tó. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí ju gbogbo ẹ̀ lọ. Still, àgbẹ̀ ń sẹ́, òye ń sẹ́, ojú olóko rí gbàǹdùgbàǹdù yìí tó ń wú gbùgbùgbùgbù, tọ́jẹ́ pé tìbátìkùkù lólóko fi rí na ló fi ráàyè rí na fétéfété lójú wọn lábẹ́ wíwú sódódó wú lásán ni. Àgbẹ̀ ló ń kọ́ ló ń ta olóko, òyìn ló ń kọ́ ló ń ta olóko, kí wàá ló ṣẹlẹ̀ sójú olóko? Ẹ̀rín ló ń kọ́ ló ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, ìfọ́n ló ń kọ́ ló ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, ìlóbù ló ń kọ́ ló ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà. Ẹnìkan sáà ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà. Bẹ́ẹ̀ nìkan bá dẹ̀ bẹ̀rẹ̀ ìjà, ẹnìkejì ò ní mọ́wọ́ lẹ́rán. Kò sí ìlú tó ti mọ́wọ́ lẹ́rán, because iṣẹ́ tí ó ṣẹlẹ̀ sínú ìlú èèyàn, bí èèyàn bá mọ́wọ́ lẹ́rán, yóò ju tó yẹ kó ṣẹlẹ̀ lọ. Ajẹbí ò ní jẹ̀ kan mọ́. Ẹ̀ ń délé méjì mẹ́ta tẹ̀ wá fọwọ́ ti gbọ̀ndò, yóò jó gbogbo ilé o. Bọ̀ tó jó méjì mẹ́ta, tẹ́yìn náà sáré dá padà, tẹ́ sáré jó méjì nínú tiẹ̀, yóò gbé ah, òfin ti di méjì, kálukú ọ̀fọ̀ mọ́fò tiẹ̀. Kò wá sílé ìtọ́ yẹ kó ṣẹlẹ̀ tó yẹ kí ni wọ́n dùn sí. No enmity with Ìlobù. Ìlobù ọ̀gbàbì kankan ṣẹ̀mí, Ifọ̀ ọ̀gbàbì kankan ṣàǹfààní fún mi, Ẹ̀rìn òfin bì kankan ṣàǹfààní fún mi. So why will I just against Ìlobù unnecessarily? I did what I did based on the information I have. Mo wá lo discretion mi, mo wá play gbogbo eléyìí. Mo á wò pé eléyìí ò ní dé wàhálà kù, kò ní déjà kù, yóò tún fi kún ni. Ṣé kò wá ní fi kún báyìí? Gbogbo ayé ti mọ̀ wípé gbogbo ilẹ̀ lájagun ta, according to àwọn èèyàn yín tó sọ̀rọ̀. Gbogbo ayé ti mọ̀ wípé section kan ò fẹ́ràn gómìnà Démọ́lá Adélékè láti máa pe gómìnà ní adúrú orúkọ yẹn. Kí ni evidence tó fi hàn wípé ẹnìkan tí ń jẹ́ Álímì ló sọ pé káwọn sọ́jà máa yìnbọn sí Ìlòbù? Kí ni evidence tó fi hàn wípé gómìnà Démọ́lá Adélékè ló lé ambush against Ìlòbù, ló sọ pé kí Ifọ̀n àti Ẹ̀rìn kí wọ́n dojú ìbọn kọ Ìlòbù? Ọ̀gá lọ́yà, ọ̀gá barrister, bóyá tó bá produce evidence eléyìí náà, ẹjọ́ làákọ́ ìjà kọ́. Béèyàn bá jáde tó lóun wọ ẹni tó jẹ̀yà ń lówó lọ, yọ pàdé ẹni bàbá rẹ̀ jẹ lówó. Ọ̀nà láti mọ̀nà, béèyàn bá ṣìnà kò lè mọ̀nà. Ẹ má sọ̀rọ̀ bí igbákejì Olódùmarè. Being lawyer kò sọ pé kẹ́ ẹ má intimidate tàbí frustrate others. Ẹ má dúnkokò mọ́ mi, ẹ má halẹ̀ mọ́ mi. Bí ẹ bá ní nǹkan tó lù mú fún bẹ́ẹ̀, ẹ bá ilé ẹjọ́ lọ. Ẹ jẹ́ kí fọ́ dúró, kẹ́yìn ò dúró, kí ló bù ó dúró, tàbí kí fọ́ fẹ̀rí lẹ̀, kẹ́rìn ó fẹ̀rí lẹ̀, kí ló bù náà fẹ̀rí lẹ̀. Ẹ má foníjà sílẹ̀ bálápẹ́pẹ́ lójú o. Jẹ́jẹ́ tèmi lèmi ń lọ. Ẹ má dápayà sí gbogbo èèyàn lára débi tí wọ́n fi lè sọ̀rọ̀ sóòótọ́ ọ̀rọ̀. Bẹ́jọ́ ọ̀bá fẹ́fọ́ yín lónìí, ọ̀la ń kọ́. Bẹ́jọ́ ọ̀bá dẹ̀ fẹ́fọ́ èèyàn, ìyẹn máa ń jáde láti sọ wípé ókè, kò rí báyìí, báyìí ló ṣe rí. Gbogbo nǹkan kọ́ ló fi halẹ̀ mọ́ èèyàn, dúnkokò mọ́ èèyàn.
O máa sùn lẹ́wọ̀n, o máa sùn lẹ́wọ̀n. Ẹ wá gbé mi lọ ilé ẹjọ́ lọ lágbára lórí all of us. Àìmọye lọ́ọ̀yà ní lọ́gbà ẹ̀wọ̀n, àìmọye ọba lọ́gbà ẹ̀wọ̀n, àìmọye aráàlú lọ́gbà ẹ̀wọ̀n, àìmọye ìjòyè lọ́gbà ẹ̀wọ̀n. Wọn yìí dẹ̀rù oko ńlá barúgbó. So àánú Olódùmarè yóò rọ̀gbà yí wa ká o. Ìlóbù yóò gba àlàáfíà, Ìfọ́n yóò gba àlàáfíà, Ẹ̀rìn yóò gba àlàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Àní rógun mọ́, àní rọ́tẹ̀ mọ́, àní ríjà mọ́, àní rí òfò mọ́ láàrin ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Méjì náà ni méjì nílẹ̀kùn. Bí ọba sí sínú, yóò sì sóde. Bí ọba tì sínú, yóò tì sóde. Ìsídà kí wọ́n pe àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, kí wọ́n tẹ̀ wọ́n nú. Like I said, kí governor kọ́ yànyàn, kí wọ́n lọ bá wọn demarcate ilẹ̀ ibi àlàlẹ̀ wọn bá dé, kí gómìnà yanjú ẹ̀ once and for all, kádẹ̀ fàmí bẹ̀ kódẹ̀ wọ́n gazette information tán ti send sí mi láti ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Èèyàn lè discuss ẹ̀ tán lódìdí ọ̀sẹ̀ kan. Wọ́n send gazette. But mo lo discretion mi láti mú sọ̀rọ̀ nípa ẹ̀, láti mú sọ̀rọ̀ kankan nípa ẹ̀. Ìfọ́n làwọn làwọn kọ́kọ́ débẹ̀ o, Ìlóbù làwọn làwọn kọ́kọ́ débẹ̀, Ìlóbù làwọn làwọn fún èèyàn ńlẹ̀. To the best of my understanding, sir, to the best of my understanding mọ̀, gbogbo ẹ̀yin Ìlóbù, bẹ́ẹ̀ èèyàn bá ti fún èèyàn ńlẹ̀, ìyẹn mọ̀ ń tẹ̀yìn bá ti fàgbòfẹ́gún, ìyẹn yọ̀ǹda oko ẹ̀. Bó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ fún Táyé nílé àbí Kẹ́hìndé, ṣé bẹ́ẹ̀ ti fún wọn? Nígbà tá a bá dá èèyàn lóko wò, tá a bá ń béèrè lemọ́lemọ́ pé ìlú lọ pa, ìlú lọ sẹ́kù, ìlú lọ sẹ́kù, ìlú lọ fi rajà, ìlú lọ yọ́ọ̀lẹ̀, àti ìdáhùn tọ̀ lóko òwò. Ṣùgbọ́n Yorùbá ní ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko òwò, kò gbọ́dọ̀ pé ní lárùn wó. Ẹni tí ọmọ iye apá kò gbọ́dọ̀ béèrè pé ló lánàá kù. Nígbà tẹ́ ẹ bá fún èèyàn nílẹ̀, for example ni o, téèyàn bá fún èèyàn nílẹ̀ tó wà lọ, ó ti fún èèyàn nílẹ̀, ó fún èèyàn ní éka kan, ó wá fẹ́ yọ plot kan gẹ́gẹ́, wá nídìí plot kan ń bẹ̀. Ẹ̀tọ́ ni láti pe ẹni tẹ́ ẹ fún ní éka kan. Kì í ṣe torí pé bóyá èmi ni mo ṣe bómi náà mo fún un bá lo plot kan bẹ̀, kò yẹ kó lè bínú. Irọ́ o, a sọ fún tọ̀hún, because moment tẹ́ ti fún yín, ó ti di property tiẹ̀, ó ti kó property ti yín. Òfin ń dó fún ọ̀rà ń dọ́rà, wọ́n ìdúpẹ́ mọ́tò pọ̀. Mo yá ọ ní kíní yàtọ̀ sí mo gbọ́n ọ. Bẹ́ẹ̀ yẹn bá ti fún yàn, ó ti di property ẹni yẹn. Tẹ́ ẹ tó bá yá fún yàn bá tún wá ní ìdí ẹ̀, yóò tó tọ̀ tẹ̀tẹ̀ tọrọ ẹ̀ lọ́wọ́ ẹni tó fún ni. Bẹ́ẹ̀ yẹn bá fún yàn ní nǹkan tó tún padà lọ́lọ́, ojú onítọ̀hún òkú òun bẹ̀, that means ẹ̀ fún wọn. Ìfàtọ̀ ká sọ pé lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ẹnìkan kò ní láti tún tàǹpà ilẹ̀ ẹnìkan kan. Àkàndá ànítorí àwíjàre kí tó tán lẹ́nu. Ìjọba ṣòfin kọ̀ọ̀nà kàkọ́sẹ́ tí ó ṣòfin àjẹ́. Eléyìí tí mo wí yìí, ẹ ń bá ní nǹkan tó contradict ẹ pẹ̀lú evidence ní ẹ jáde. First note tó ń bẹ lọ́ọ̀ mi o, tí mo tó lo discretion mi pé kí n ìwọ̀nba tí mo play yẹn ti tó. First note mi ò dẹ̀ tún dọ́dọ̀ mi pẹ̀lú eléyìí tí mo tún ṣe yìí. So ẹ jẹ́ àtẹ́ jẹ́jẹ́ láàrin ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan wá sílẹ̀ lẹ́ẹ̀kan sí i. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Like I said, orí WhatsApp nìkan ni. Báńgẹ́lì pè mí directly, ní pick ẹ̀. Áńgẹ́lì mọ̀sán, áńgẹ́lì ọ̀run kó call mi kéré pé nọ́mbà ọ̀run rèé, mi ní pick ẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Bí mo ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ ayé mi lélẹ̀, mi ò ń sọ pé kéèyàn kankan pè mí. N téèyàn bá dẹ̀ sọ pé kéèyàn ò ṣe, èèyàn kì í ṣe. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹni tí ò bá sí lórí WhatsApp, kò bá mi sọ̀rọ̀ nìyẹn. God bless you all.